Jésù gba ọpẹ́. Olúwa gbà yìn. Akọ́dá ayé gbọpẹ́. Olúwa gbà yìn fún oore gbogbo, fún oore gbogbo nínú ayé wa, fún àánú gbogbo. Jésù mà ṣeun. Jésù, a yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ̀. Ẹni mímọ́ Ísírẹ́lì gbọpẹ́. Ẹni mímọ́ Ísírẹ́lì gbà yìn. Jésù, a yìn ọ́. We thank you for your love. We thank you for grace of your spirit in our life. A yìn ọ́ fún oore rẹ nínú ayé wa. A yìn ọ́ fún oore rẹ lórí iṣẹ́ wa. We worship you. A gbé ọ ga, ẹni mímọ́ Ísírẹ́lì gbọpẹ́. Ìwọ tí gbogbo ìyìn yẹ. Ìwọ tí gbogbo agbára ń bẹ lọ́wọ́ rẹ̀. Jésù gbọpẹ́. Olúwa gbà yìn. A gbóhùn wa sókè sí ọ. Bàbá járe ọ. Olúwa, na agbára rẹ jáde. Ọwọ́ ìṣẹ́gun rẹ, Olúwa nà á. Ọwọ́ ògo rẹ, Olúwa nà á. Ọwọ́ àwà rẹ, Olúwa nà á. Ọwọ́ ìdáǹdè rẹ, Olúwa nà á. Ẹni mímọ́ Ísírẹ́lì bú jáde. A ó sì gbé ọ ga. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ ká gbé Jésù ga o. Ẹ ká dúpẹ́ oore gbogbo èyí tí ẹni mímọ́ Ísírẹ́lì yìí ṣe nínú ayé wa. Ẹ ká dúpẹ́ oore gbogbo èyí tí alágbára yìí ṣe nínú ayé wa sẹ́. Fún oore ọ̀fẹ́ ààbò rẹ̀ àti ìpamọ́ rẹ̀ lórí ayé wa. Gbogbo ìyẹn gbóhùn sókè kẹ́ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Fún oore tí Ọlọ́run ṣe. Fún oore ọ̀fẹ́ ńlá. Fún oore ọ̀fẹ́ ààbò rẹ̀ àti ẹwà rẹ̀ nínú ayé wa. Olúwa o ṣeun fún ohun tó ń ṣe o. Ìwọ tó jí wa sí ìmọ́lẹ̀ alààyè láàárọ̀ yìí. Ìwọ tó gba ayé mi lọ́wọ́ ẹkún. Ìwọ tó gbójú mi lọ́wọ́ omijé. Ìwọ tó gba ẹ̀rẹ̀kẹ́ mi lọ́wọ́ òṣè. Ọlọ́run o ṣeun o. Ẹ ká gbé Ọlọ́run ga, ká dá gbogbo ògo padà fún. Let's lift our voice and begin to bless the Lord. Let's say, Jesus, you are great, you are good, you are kind, you are wonderful, you are glorious. There is no one like you. Kò sẹ́ni tó dàbí ìwọ Ọlọ́run nínú ayé wa, ìwọ tó lágbára lórí ohun gbogbo. Lift your voice and appreciate him. Ẹ ká gbóhùn ọpẹ́ wa sókè sí Ọlọ́run. Pé Jésù, ìwọ láàbò mi, ò ṣé o. Ìwọ lolùgbàlà mi, ò mà ṣé o. We thank you, we honor you. Ẹ jẹ́ ká dúpẹ́ oore gbogbo. Oore tá a rí gbà níwájú rẹ̀ sẹ́. Ẹwà rẹ̀ lórí ayé wa. Ẹ ká sọ fún pé ó ṣé o. Pé Lord, I thank you. Lord, I worship you. Lord, I exalt you. You are worthy to receive it. My praise and glory, your honor. Ẹ ká dúpẹ́ oore gbogbo pé Jésù ṣé o. Wà ládé àlàáfíà. Wọ́n tó lágbára lórí ohun gbogbo. Wọ́n tí gbogbo ìyìn yẹ. Wọ́n tí gbogbo ògo yẹ. Wọ́n tí gbogbo ọpẹ́ yẹ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ Jésù ṣé o. Jésù mi ò mà ṣé o. Jésù mi ò ṣé o. Ọlọ́wọ́ gbọgbọrọ ṣé o. Aládé àlàáfíà ò mà ṣé. Ọba tí òjòjú ó tì mí. Ọba tí òjò ayé yọ ayé mi. Ẹ ká dúpẹ́ Ọlọ́run fún ìrìn àjò náà lórí ayé rẹ sẹ́. Let's lift our voice and bless the Lord for the journey of your life, for the grace of the love of God towards you. Fún oore ọ̀fẹ́ Jésù lórí ayé rẹ. Fún oore ọ̀fẹ́ Jésù lórí iṣẹ́ rẹ. Fún oore ọ̀fẹ́ Jésù lórí ọ̀nà rẹ gbogbo. Ẹni mímọ́ Ísírẹ́lì, mo dá gbogbo ògo padà fún ọ. Ìwọ ní gbogbo ọpẹ́ yẹ o. Ìwọ la tóbi jù. Ìwọ tó pọ̀ nípa ti agbára. Ìwọ la tóbi jù. Ìwọ la gbé ga. Ọmọ Ọlọ́run, jẹ́ ká dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ. Olúwo ṣeun. Bàbá mi, mo gbé ọ ga o.
Olúwa, mo yìn ọ́. Ìwọ lọpẹ́ yẹ olóní bàbá. Ìwọ lọpẹ́ yẹ olóní ọmọ. Bàbá. Ìwọ lọpẹ́ yẹ olóní ẹ̀mí mímọ́ o. Á tóbi jù ó ṣeun. Gbọ́ fún ìrìn àjò ayé rẹ̀, ọba tí òjòjú tì ọ́, ọba tí òjò ayé ó yọ ọ́, ọba tí òjò jẹ́ ní àgbègbè, ọba tí òjò dẹni gbé sọnù. Olùgbàlà, ó ṣeun. We lift our voice in praise, in honor to God, in glory to Him. Appreciate God and show that your love for Him and praise Him from the bottom of your heart. Dúpẹ́ láti inú ọkàn rẹ láàárọ̀ yìí. Ọba tó kà ọ́ mọ́ àwọn àlàyé. Ó dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Olúwa, mo yìn ọ́, ó kà mí mọ́ àwọn alààyè. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Alààyè. Alààyè o. Èmi alààyè ni wọ́n máa yìn ọ́ o. Oníbú ọrẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà, ó ṣeun. Father, we lift our voice in praise to you. Jésù, á dá gbogbo ìgò yìí padà fún ọ. Ìwọ Ọlọ́run tó pọ̀ nígbà tá agbára. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́. Jésù ṣé o. Kábíyèsí ṣé o. Jésù ṣé o. Kábíyèsí ṣé o. Jésù ṣé, àyàn ọ́. Alààyè. Alààyè o. Èmi alààyè ni ó máa yìn ọ́ o. Oníbú ọrẹ. Alààyè. Kábíyèsí. Alààyè o. Bàbá, èmi alààyè ni ó máa yìn ọ́ o. Oníbú ọrẹ. Alààyè. Ó ṣé bàbá. Alààyè o. Àwa alààyè ni a máa yìn ọ́ o. Oníbú ọrẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wọ́n alààyè ọkàn. Jésù ṣé o. Ìwọ tó sọ tó kà mí mọ́ àwọn alààyè. Jésù ṣé o. Àwọn alààyè ni yóò máa yìn ọ́. Àwọn alààyè nìyẹn ni yóò máa yìn ọ́. Àwọn alààyè ni ó máa yìn ọ́. Àwọn alààyè ni yóò máa yìn ọ́. Bàbá, mo dúpẹ́ ó mo jẹ́ ọ̀kan nínú wọn. Àwọn alààyè nìyẹn ni yóò máa yìn ọ́. Àwọn alààyè nìyẹn ni yóò máa yìn ọ́. Àwọn alààyè ni yóò máa yìn ọ́. Bàbá, mo dúpẹ́ mo jẹ́ ọ̀kan nínú wọn. Àwọn alààyè ni yóò máa yìn ọ́. O ṣé o, Ọlọ́run alààyè sẹ́ o. Olóore ọ̀fẹ́ ńlá, aláàánú wa. Kábíyèsí, kábíyèsí, ọba gbogbo ayé. Mo dúpẹ́ bàbá, ẹ ṣé gan-an. Óyá, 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 ọba gbogbo ayé. Kábíyèsí ńlá, bàbá, ẹ ṣé.
Gbogbo ayé. Bàbá, ẹ ṣé. Kábíyèsí ńlá, bàbá mi ò, ọba gbogbo ayé. Bàbá, ẹ ṣé gan, kábíyèsí ọba gbogbo ayé. Bàbá, ẹ ṣé gan. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣe gan nínú ayé rẹ, ọba tó ṣe gan lórí ayé ọmọ rẹ wò. Dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe. Ẹ ká mọ oore orí Ọlọ́run yìí. Ó tiẹ̀ jí ọ sí ìmọ́lẹ̀ alààyè. Ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Ó kà ọ́ mọ́ àwọn alààyè ènìyàn. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣé o. Wọ́n tó gbà mí lọ́wọ́ ìyà yìí, wọ́n tó gbà mí lọ́wọ́ ẹkún yìí. O ṣé, bàbá. I'm here to lift my voice in praise. I'm here to thank you for your love towards me. I'm here to sabbat you. Olúwa, ṣeun fún oore ńlá rẹ. We honor you for all that you have done for me. O makada labakoso toliaba. Labore patoria makoso toliada. Somebody lift your voice and bless him. Ẹnìkan gbóhùn rẹ sókè kó yìn ín. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá. Oore ọ̀fẹ́ agbára Ọlọ́run lórí ayé ẹ. Oore ọ̀fẹ́ agbára Ọlọ́run lórí ayé ọmọ rẹ. Ọwọ́ Ọlọ́run, ọwọ́ ààbò rẹ̀, ọwọ́ ìpamọ́, ọwọ́ ìṣẹ́gun rẹ̀ lórí ayé rẹ̀ sẹ́. Pé Jésù ṣé o, Olùgbàlà ó ṣé o. Thank you, Lord Jesus. Wọ́n tó fi ayé mi dára rere. Wọ́n tó ṣàánú fún ayé mi yìí. Wọ́n tó gbà mí lọ́wọ́ ẹkún. Olùgbàlà ó ṣeun. Thank you, Lord. Father, we lift our voice in praise. Olúwa, yìn ọ́ fún oore ńlá rẹ̀. Thank you, Holy Spirit of God. A dúpẹ́ oore rẹ, bàbá. Thank you, Lord, wonderful God. A yìn ọ́, Ọlọ́run ìmọ́lẹ̀. A gbé ọ ga fún àkókò yìí. Jésù, a yìn ọ́. Wọ́n la dá gbogbo ògo yìí padà fún. Wọ́n ló ní gbogbo ọlá yìí, gbogbo ìyìn láàárọ̀ yìí, ó tún kà wá máwọn ènìyàn. Bẹ́ẹ̀ lórílẹ̀-èdè ayé alààyè yìí, ó gbé apá, apá rẹ̀ ṣe é gbé. Ó gbé ẹsẹ̀, ó mà ṣe é gbé o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọ̀pọ̀lọpọ̀ lè sọ pé, "Pásítọ̀, kí ni pásítọ̀ yìí ń sọ náà? Pé èèyàn gbé apá, ó ṣe é gbé. Mo gbé ẹsẹ̀, ó ṣe é gbé." Bẹ́ẹ̀ ni, ó gbé, ó ṣe é gbé. Arákùnrin kan, ó lóun ń sùn náà ni. Ó lóun ń sùn ni. Ló di pé kò ń gbé. Kí lélẹ̀, kí lélẹ̀? Ló bá wú rìnrìn. Ó ní kò ṣe é gbé. Ó ní kò ṣe kíní yẹn, ò ṣe é gbé. Emergency ló ń pè. Ọba tí etí ẹ̀ òjò orí bẹ́ẹ̀. Ó gbé, ó gbé, ó ṣe é gbé. Ẹ̀yìn ọpẹ́ ni, ó mà tọ́pẹ́. Ṣé ọ̀tá rò pé kó má lè gbé? Bẹ́ẹ̀ ni. Kí ni Sátánì ò rò fún ayé ẹni? Ọ̀tá rò pé àkó má lè rí ṣe. Bẹ́ẹ̀ ni. Mo ní kí ni Sátánì ò rò pé kí èèyàn má lè ṣe láyé? Ọba tí bẹ́ẹ̀ ń gbèrú ayé rẹ̀. Ọba tí òjò dojú pọ̀, tí òjò dojú rú mọ́ ayé rẹ̀ lọ́wọ́. Ẹ ká dá gbogbo ògo fún alágbára ńlá yìí, alágbára ń Síónì yìí o. Ọlọ́run tó ní ìṣẹ́gun. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá yìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ ni mí o. Mo mọra mi bẹ́ẹ̀. Ṣùgbọ́n dáríjì mi, kó ṣàánú fún mi. Wẹ ẹ̀mí mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ mi. Ẹ ká pe orúkọ Jésù. Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ ni mí o. Olúwa, ràn mí lọ́wọ́. Bá ẹ̀ṣẹ̀ wí nínú ayé mi. Ẹ ká pe orúkọ Jésù níbi tá a wà sẹ́. Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ ni mí o. Ìkábrado sátayaba. Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ ni mí. Mo mọ ẹ̀ṣẹ̀ mi gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀. Mo mọ àìṣedédé mi gẹ́gẹ́ bí àìṣedédé. Mo mọ ìwà mi. Àá màsá torí àmàkó sátá. Ẹnìkan gbà ládùá.
Ó ní tí ẹlẹ́ṣẹ̀ bá mọ rẹ̀ bí ẹlẹ́ṣẹ̀, ó ní olódodo ní Ọlọ́run, èyí láti dárí gbogbo àìṣedéédé jì, èyí láti wẹ̀ kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀ gbogbo. Ẹ jẹ́ á pe orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ wa níwájú Ọlọ́run. All our sins before the Lord. Gbogbo àìṣedéédé mi níwájú rẹ̀ sẹ́. Olúwa, dáríjì mi. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ó yá, wẹ̀ mí mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ mi. Ẹ ká pe orúkọ Jésù. Ìwọ ọ̀dọ́ àgùntàn, ó yá, wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù. Jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ lónìí kó wẹ ayé mi. Gbogbo èèyàn, pe orúkọ Jésù. Kí ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ ayé rẹ lónìí. Kó Olúwa kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́ ní gbogbo ọ̀nà. Ẹ jẹ́ á gbàdúrà. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ tú ayé mi ṣe. Ọmọ Ọlọ́run, lanu gbà á pé kí Olúwa kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi wẹ̀ ọ́. Kí Olúwa kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi tú ayé rẹ̀ ṣe. Ọlọ́run tó pọ̀ nípa tágbára. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, Olúwa fi wẹ ayé mi. Olúwa fi wẹ ilé mi. Olúwa fi wẹ iṣẹ́ mi. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wà. Pé kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi wẹ̀ ọ́, kó fi wẹ ilé rẹ̀, kó fi wẹ̀ ọ́ tọmọtọmọ. That the blood of Jesus cleanse you from every sin, from every iniquity, from all trespasses, from all transgression. Ẹ jẹ́ á gbà ládùúà. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ó yá, wẹ ayé mi. Ẹ jẹ́ á pe orúkọ Jésù dáadáa. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ó yá, wẹ ilé mi. Ìwọ ẹ̀jẹ̀ ńlá ìta ta lórí igi àgbélébùú, ó yá, wẹ ayé àwọn ọmọ mi tọmọ tọmọ, wẹ ilé mi tọmọtọmọ. Somebody ask the Lord that the blood of Jesus Christ to purify you. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ìwọ ẹ̀jẹ̀ tá a ta fún mi lórí igi àgbélébùú, ẹ jẹ́ á pe orúkọ Jésù kó wẹ ayé rẹ látòní lọ. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ ayé mi. Ẹ pe orúkọ Jésù sẹ́. Àá makada yama osotolia. Ẹnìkan gbà á ládùúà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, Olúwa fi wẹ ayé mi. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, Olúwa fi wẹ ilé mi. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, Olúwa fi wẹ iṣẹ́ mi. Ẹ jẹ́ á pe orúkọ Jésù yẹn ni. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ mí lónìí. Ó yá, wẹ ọkàn mi. Wẹ gbogbo àbàwọ́n mi nù. Ẹnìkan gbàdúà pé kí Olúwa kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ ayé rẹ lónìí o. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Jésù, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ ayé mi. Gbogbo ìyẹn gbà ládùúà. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ó yá, wash me in your blood. Wash me in your blood. Ó yá, wẹ ayé mi lónìí. Cleanse me in your blood. Wẹ ayé mi lónìí o. Olúwa, wẹ̀ mí. Ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ ayé mi. Somebody lift your voice and bless him. Ẹnìkan gbà ládùúà pé kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ ayé rẹ̀. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Gbogbo yẹn gbà ládùúà. Ẹ sọ fún Jésù bí tẹ wà sẹ́. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, Olúwa fi wẹ ilé mi. Somebody pray that prayer that the blood of Jesus Christ should cleanse you. That the blood of Jesus Christ should purify you, should sanctify you. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ ayé mi lónìí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Somebody pray that prayer. Olúwa, fi ẹ̀jẹ̀ wẹ ayé mi. The blood of the Lamb, cleanse me from my sin. Wẹ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ ayé mi. Wẹ ẹ̀ṣẹ̀ mi gbogbo. Wẹ àbàwọ́n mi nù. Ẹnìkan gbà á ládùúà. Orúkọ Jésù yẹn bí tó wà sẹ́. Kí Olúwa kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Kí Olúwa kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Ẹ jẹ́ á gbà á. Ẹ pe orúkọ Jésù sẹ́. Makada le masantelebo. Makandele mosontoleba. La prendo sikatelebo. Ẹnìkan gbà á. Orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, Olúwa fi wẹ̀ ayé mi. Somebody pray. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Gbogbo ìyẹn gbà ládùúà. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, Olúwa fi wẹ̀ mí. Somebody pray that prayer. Ẹ jẹ́ á gbà ó. Olúwa, wẹ̀ gbogbo àbàwọ́n mi.
Olúwa wẹ gbogbo àbàwọ́n mi. Ẹnìkan gbà ládùá pé kí Jésù kó wẹ̀ ọ́, kó wẹ àbàwọ́n ayé rẹ lónìí lórúkọ Jésù. Olúwa wẹ àbàwọ́n mi. Ìwọ ẹ̀jẹ̀ Jésù èyí tí ń wẹ ayé ẹni. The blood of Jesus that cleans, the blood of Jesus that purify, the blood of Jesus that wash. Let that blood begin to wash you. That blood begin to cleanse you. Purify your heart for the Lord. Ẹ̀jẹ̀ náà kó wẹ ayé mi. Ẹnìkan gbà á ládùá. Ẹnìkan pé Jésù pé kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Ìwọ ẹ̀jẹ̀ tá ta lórí igi àgbélébùú. Wẹ̀ ayé mi lónìí. Wẹ̀ ayé mi. Somebody pray that prayer. Ẹnìkan gbà á. Ẹ jẹ́ á gbà ládùá kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Kí ẹ̀jẹ̀ Jésù kó tú ayé rẹ ṣe. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Father, let your blood cleanse me. Let your blood purify me. Ìwọ ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọ̀nà mi gbogbo. Wẹ̀ iṣẹ́ mi lónìí. Cleanse me from all my sin. Kó wẹ̀ ayé rẹ, kó wẹ̀ ilé rẹ, kó wẹ̀ ayé ọmọ rẹ, kó wẹ̀ ìdáwọ́lé rẹ gbogbo. Olúwa fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Olúwa fẹ̀jẹ̀ ńlá rẹ tú mi ṣe. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Ọlọ́run. Olúwa, mo gbé ohùn mi sókè sí ọ. Láàárọ̀, Olúwa ṣàánú fún mi. Ah ah, mo fẹ́ kó béèrè fún àánú. Àánú yẹn ló lè ṣe o. Àánú Ọlọ́run yẹn ló lè mú lé ọ lọ́wọ́. Àánú Ọlọ́run ló lè ráyè rẹ padà. Ẹ já gbà á. Olúwa ṣàánú fún mi. Ọlọ́run fẹ́ wá àánú gbà mí lónìí. Lórúkọ Jésù, kó fi fún mi ní àṣeyọrí gbogbo ọ̀nà. Gbogbo yẹn porúkọ Jésù sẹ́. Ọlọ́run fọwọ́ àánú gbà mí lónìí. Lórúkọ Jésù, kí ọwọ́ mi kó tókè. Somebody pray that prayer. Olúwa fi ọwọ́ àánú rẹ gbà mí. Bá ń fi gba ayé ọmọ mi. Bá ń fi gba ayé ọmọ mi. Bá ń fi gba ilé mi, bàbá. Bá ń fi gba iṣẹ́ mi, bàbá. Ọwọ́ àánú ńlá èyí tí máa ń dá ìkólọ ẹni padà fún ẹni, èyí tí máa ń fún ayé ẹni láṣeyọrí o. Lórúkọ Jésù. Ọmọ Ọlọ́run lanu gbà ládùúà. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Ai makali masaida. Ọmọ Ọlọ́run lanu kó gbàdúà. Olúwa ṣàánú fún ayé mi. Olúwa ṣàánú fún mi. Lórí ọmọ mi kò gbúdọ̀ burú o. Lórí ayé mi kò gbúdọ̀ bàjẹ́. Ọmọ Ọlọ́run lanu kó pe Jésù yìí. Lórí ìdáwọ́lé mi ojú ò gbúdọ̀ tì mí. Ẹjá gbà á. Olúwa ṣàánú fún ayé mi. Ní orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run tọ̀ ayé mi wá o. Ní orúkọ Jésù. Ọwọ́ àánú Olódùmarè tọ̀ ilé mi wá. Olúwa fọwọ́ àánú rẹ gbà mí. Gbogbo ìyẹn gbà á. Gbogbo ìyẹn pé Jésù. Gbogbo ìyẹn sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó fọwọ́ àánú gbà ọ́. Ojú ò gbúdọ̀ tì ọ́. O ò gbúdọ̀ rí ẹkún ní ọdún yìí. Lórúkọ Jésù. O ò gbúdọ̀ rí ẹkún lórí ọmọ ní ọdún yìí o. Lórúkọ Jésù. Nínú ayé kan tí mo wá, mi gbúdọ̀ rí ẹkún lórí ọmọ o. Olúwa ṣàánú fún mi. Ní orúkọ Jésù. Mi ò gbúdọ̀ banújẹ́ lórí ọmọ o. Olúwa ṣàánú fún mi. Ojú ò gbúdọ̀ tì mí. Ayé ò gbúdọ̀ yọ̀ mí o. Somebody pray that prayer. Ẹ gbà ládùúà. Agbára àjíǹde ṣàánú fún mi. Lórúkọ Jésù. Olúwa ṣàánú fún ayé mi. Ní orúkọ ayé ò gbúdọ̀ yọ̀ mí o. Lórúkọ Jésù. Ọ̀tá ò gbúdọ̀ bó ayé mi wòwò. Ó yá gbà á. Kó orúkọ Jésù. Ó yá sọ fún Ọlọ́run. Àánú yẹn ni kó ṣe fún ẹ o. Àánú yẹn ni kó ra ayé rẹ padà. Àánú yẹn ni kó mú ọwọ́ ìtìjú yẹn kúrò lórí ayé rẹ. Àánú yẹn ni lórúkọ Jésù kó lànà àbáyọ fún ọ. Lórúkọ Jésù. Àánú yẹn ni kó gbórí rẹ sókè láwùjọ àwọn ènìyàn gbogbo. Ẹ po orúkọ Jésù sẹ́. Ayi makaili masaili makaori masaila. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run ṣàánú fún ayé mi. Olúwa ṣàánú fún ìrìn àjò ayé mi lónìí. Kò gbúdọ̀ dàrú. Lórúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Kí ayé àwọn èèyàn kó bẹ̀ sí ní ìtumọ̀. Ní orúkọ Jésù. Kí ayé kó bẹ̀ sí ní àmì fún rere. Ah, lakaparosatoliaba àìkàntóríàmà kástákà plandagabo makantelemo shantelebo. Ẹja gbàládùá. Àánú ni mo tọ̀ wá láàárọ̀ yìí o. Lórúkọ Jésù. Àánú rẹ ni mo ké pè láàárọ̀ yìí o. Lórúkọ Jésù. Àánú rẹ mo wojú láàárọ̀ yìí o. Lórúkọ Jésù. Màsètò tó tẹ́tẹ́tẹ́tẹ́ makorabaka pelekada masoto koreketekerebo makaparusakayaba Masantore masantelebo. Masantore masantelebo. Masantore masantelebo. Somebody pray. Makaparusatayaba. Masantole mesentelebo. Masantole mesentelebo. Makari makari mastaida. Ó yá, gbàládùá. Olúwa, ṣàánú fún mi. Ọwọ́ àánú agbá Ọlọ́run lórúkọ Jésù. Ó yá, tọ̀ ayé mi wá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pọ orúkọ Jésù. Olúwa, pa mí lẹ́rìn. Olúwa, pa mí lẹ́rìn, mo rí ẹ̀rín ayọ̀. Jésù, pa mí lẹ́rìn, mo rí ẹ̀rín ayọ̀. Olúwa, pa mí lẹ́rìn, mo rí ẹ̀rín ayọ̀. Jésù, pa mí lẹ́rìn, mo rí ẹ̀rín ayọ̀. Ayérayé, pa mí lẹ́rìn, mo rí iṣẹ́ bàbá mi o. Ẹ̀rín ayọ̀. Jésù, pa mí lẹ́rìn, mo rí ẹ̀rín ayọ̀. Olódùmarè ńlá kó pa ọ́ lẹ́rìn. Ọlọ́run kó payé rẹ ní ẹ̀rín sẹ́. Ẹ̀rín lórí ọmọ o, lórí ayé rẹ. Ẹ̀rín ní gbogbo ọ̀nà lórúkọ Jésù. Ayé rẹ ò gbúdọ̀ sunkún. Ojú rẹ ò gbúdọ̀ gbọmú lójoojújẹ lójú jẹ́. Ohun ayọ̀ ni kó ṣẹlẹ̀ ní gbogbo ọ̀nà rẹ gbogbo. Olúwa, pa mí lẹ́rìn, mo rí iṣẹ́ bàbá. Ẹ̀rín ayọ̀. Jésù, pa mí lẹ́rìn, mo rí ẹ̀rín ayọ̀. Ó dandan o nínú ọdún yìí. Ó yá, ẹ̀rín ayọ̀. Olúwa, pa mí lẹ́rìn, mo rí ẹ̀rín ayọ̀. Ọ̀nà àbáyọ kó là fún ayé rẹ ni mò ń sọ. Ẹ̀rín ayọ̀. Olúwa, pa mí lẹ́rìn, mo rí ẹ̀rín ayọ̀. Ayérayé, pa mí lẹ́rìn, mo rí sẹ́. Ẹ̀rín ayọ̀. Olúwa, pa mí lẹ́rìn, mo rí ẹ̀rín ayọ̀. Ayérayé, pa mí lẹ́rìn, mo rí sẹ́. Ẹ̀rín ayọ̀. Jésù, pa mí lẹ́rìn, mo rí ẹ̀rín ayọ̀. Ẹ porúkọ Jésù. Olúwa, jẹ́ kí n mú mi rẹ́rìn ayọ̀ sẹ́. Olúwa, pa mí lẹ́rìn. Olúwa, pa mí ní ẹ̀rín. Gbogbo agbára mú ayé ẹni sunkún. Every circumstances of situation of life that makes you to cry. Gbogbo tó ń gbomijé lójú mi lónìí, Olúwa, sọ di ẹ̀rín fún mi. Gbogbo èèyàn fẹ́ kó gbà ládùúà. Gbogbo tó mú ọ sunkún yẹn lórí ọmọ o. Gbogbo tó mú ọ sunkún lórí aya yẹn o. Gbogbo tó mú ọ sunkún lórí ara rẹ gángan. Makali Masaida, Olúwa, sọ di ẹ̀rín fún mi. Ẹ porúkọ Jésù. Olúwa, sọ di ẹ̀rín fún mi. Olúwa, sọ di ẹ̀rín fún mi. Gbogbo tó ń bà mí nú jẹ́, gbogbo tó ń gbayọ̀, tó ń gbayọ̀ mi, gbogbo ìyẹn, porúkọ Jésù sẹ́. Kàdáyà kàdáyà gàbà sòtárì àmàkùsà tẹlẹbọ. Gbogbo ìyẹn gbà á. Olúwa, pa mí lẹ́rìn ayọ̀. Gbogbo ìyẹn, porúkọ Jésù. Ọlọ́run, pa mí lẹ́rìn ayọ̀ lónìí. Ọwọ́ ẹ̀rín Ọlọ́run lórúkọ Olúwa, pa mí lẹ́rìn ayọ̀. Ẹ jẹ́ n rẹ́rìn ayọ̀ sẹ́. Ẹ fi ìyanu fún ayé mi. Gbogbo ìyẹn gbà á. Ẹ jẹ́ n rẹ́rìn ayọ̀. Ẹ fi ìyanu fún ilé mi. Gbogbo ìyẹn, porúkọ Jésù. Ẹ jẹ́ n rẹ́rìn ayọ̀. Ẹ yà mí lẹ́nu níbi àyè ńlá. Gbogbo ìyẹn gbà á. Ẹ porúkọ Jésù mi tẹ́ wá. Ẹ pa mí lẹ́rìn ayọ̀ ní ọdún yìí. Ẹ dá ìkólọ ayé mi padà fún mi. Gbogbo ìyẹn gbà ládùúà. Ẹ porúkọ Jésù pé kí ẹni máa Ísírẹ́lì kó pa ọ́ lẹ́rìn ayọ̀, kó dá ìkólọ ayé rẹ padà fún ọ. Ẹ gbà ládùúà. Olúwa, pa mí lẹ́rìn ayọ̀. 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 Ẹ porúkọ Jésù. Olúwa, pa mí lẹ́rìn ayọ̀. Gbogbo ìyẹn gbà ládùúà. Olúwa, pa mí lẹ́rìn ayọ̀. Gbogbo ìyẹn, porúkọ Jésù.
Ọlọ́run kó pa ẹ́ lẹ́rìn ayọ̀. Olúwa, pa mí ní ẹ̀rín ayọ̀ ní ọdún yìí o. Lórúkọ Jésù, ẹ jẹ́ n rẹ́rìn ayọ̀ sẹ́. Ẹ jẹ́ n rẹ́rìn ayọ̀ sẹ́. Gbogbo ìyẹn gbà á. Ó dán kó rẹ́rìn ayọ̀ ni. Ó dán kí ẹnu rẹ kó kún fún ẹ̀rín. Ní orúkọ Jésù, ó dán kó di ayọ̀ fún ọ. Ẹ pọ orúkọ Jésù. Ó dán kó di ayọ̀ fún ayé mi. Somebody pray that prayer. Masantori amakataria. Ripasontori meshantiaba. Bakoria makusantelebokaba. Ẹnìkan gbàládùá. Olúwa, jọ̀ọ́ pa wọ́n lẹ́rìn ayọ̀. Olúwa, bá mi pa wọ́n lẹ́rìn ayọ̀. Lórúkọ Jésù. Ẹnu omijé nù sẹ́. Lórúkọ Jésù. Ẹnu omijé nù sẹ́. Gbogbo ẹrù wọnú ọkàn. Heavy, heavy heart. Gbogbo ẹrù wọnú ọkàn. Heavy, heavy heart. Lórúkọ Jésù. Olúwa, yanjú ẹ̀ lónìí. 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 Lórúkọ Jésù. Olúwa, yanjú ẹ̀ lónìí. Gbogbo ọkàn tó wúwo. Ai, lórúkọ Jésù. Gbogbo tó mú ọ sunkún yẹn o. Agbára àjíǹde yanjú ẹ̀. Agbára àjíǹde yanjú ẹ̀. Ní orúkọ Jésù. Gbogbo tó mú ọ sunkún. Agbára àjíǹde yanjú ẹ̀. Ó yẹ, ó yẹ, ó yẹ bàbá. Àìkà pàtólíàbà. Ẹ yanjú ẹ̀ lónìí. Lórúkọ Jésù. Ẹ yanjú ẹ̀ lónìí. Father, settle it. Father, settle it. Ẹ yanjú ẹ̀ nú ayé àwọn èèyàn yìí. Ẹ yanjú ẹ̀ nú ayé àwọn ọmọ wọn èèyàn yìí. Lórúkọ Jésù. Gbogbo tó mú ọ sunkún. Gbogbo tó ń gbomijé lójú ẹ̀. Lórúkọ Jésù. Agbára àjíǹde yanjú ẹ̀. Agbára àjíǹde yanjú ẹ̀. Olúwa yanjú ẹ̀. Olúwa yanjú ẹ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ lórí ní àárọ̀ yìí. Olúwa, bá mi yí padà. Gbogbo tó ń bà mí nínú jẹ́, Olúwa sọ di ayọ̀ fún mi. Ohun tó ń bà á nànú jẹ́, ó mà di ayọ̀ fún un. Bẹ́ẹ̀ ni, ohun tó ń bà nú jẹ́ pé ohun tó mú sunkún yẹn o, Ọlọ́run dá sí. Ohun tó mú wọn náà bànú jẹ́, Olúwa sọ di ayọ̀ fún mi. Gbogbo tó jẹ́ kínú mi dùn, gbogbo tó yẹ kó tí yẹ kí n ti ní tí mi ní àpá mi Ìbàdàn ní kínní, èmi náà ò tí ì ṣe nǹkan báyìí láyé. Ọwọ́ báyìí ọwọ́ mi ò tí ì tẹ̀lé yìí. Olúwa, gbogbo tó ń bà mí nínú jẹ́, Olúwa bá mi yí padà. Olúwa sọ di ayọ̀ fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbáre mi jáde o. Ẹ gbáre mi jáde o. Ẹ gbáre mi jáde o. Ẹ fún mi lógo mi. Èmi náà fẹ́ rógo mi lò. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbáre mi jáde. Èmi náà fẹ́ rógo mi lò. Gbogbo yẹn gbà ládùá pé kọ́ ọ̀run kó gbáre rẹ jáde. Ó dán kó rógo rẹ lò. Lórúkọ Jésù. Ẹ gbáre mi jáde. Agbára àjíǹde kó gbáre yín jáde. Olúwa kó gbáre yín jáde. Ó dán kẹ́ rógo ayé yín lò. Lórúkọ Jésù. Olúwa kó gbáre ayé yín fún yín. Ó yẹ lọ rógo ayé yín lò. Olúwa gbáre mi jáde fún mi. Gbogbo èrè tó bọ́ wá, gbogbo èrè tí alágbára èèyàn gbẹ́sẹ̀ lé. Lórúkọ Jésù. Gbogbo ntáyé sọ kò ṣeé ṣe. Ó yá, ó yá, ó yá, ó yá. Makadara makoso toligaba. Makoria makoso toriaba. Ẹ pọ orúkọ Jésù. Olúwa gbáre mi jáde. Ẹ pọ orúkọ Jésù. Olúwa gbáre mi jáde. Olúwa gbáre mi jáde. Ẹ pọ orúkọ Jésù sẹ́. Pé kí ẹni máa Ísírẹ́lì kó gbáre ẹ̀ jáde. Olúwa gbáre mi jáde fún mi. Lórúkọ Jésù. Ó yá gbà á. Ó yá gbà á. Ẹ pọ orúkọ Jésù sẹ́. Ó yá gbà á. Ẹ gbà ládùá pé kí Ọlọ́run kó gbáre rẹ jáde fún ọ. Olúwa gbáre mi jáde fún mi. Olúwa gbáre mi jáde fún mi. Olúwa gbáre mi jáde fún mi. Lórúkọ ẹgbẹ́ ẹ̀tọ́ ayé àwọn ọmọ mi gbà jáde. Olúwa gbà jáde. Olúwa gbà jáde. Olúwa gbà jáde. Olúwa gbà jáde. Ire ayé mi gbà jáde. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ire ayé àwọn èèyàn yìí, Olúwa gbà jáde fún wọn. Ire ayé àwọn ọmọ wọn, Olúwa gbà jáde. Lórúkọ Jésù láàárọ̀ yìí ni. Olúwa gbárí ayé mi jáde. Lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, kó gbárí ẹ jáde fún ọ. Lórúkọ Jésù. Kó gbárí ẹ jáde fún ọ. Lórúkọ Jésù. Kó gbárí ẹ jáde fún ọ. Lórúkọ Jésù. Kó gbárí ẹ jáde fún ọ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa bàbá fohùn rere lé mi lọ́wọ́. Bàbá fohùn rere lé mi lọ́wọ́. Fohùn Lé mi lọ́wọ́. Bàbá, fohùn rere lé mi lọ́wọ́. Fohùn rere lé mi lọ́wọ́. Fohùn rere lé mi lọ́wọ́. Lórí ọmọ o, lórí iṣẹ́, fohùn rere lé mi lọ́wọ́. Óyá óyá, fohùn rere lé mi lọ́wọ́. Fohùn rere lé mi lọ́wọ́. Fohùn rere lé mi lọ́wọ́. Óyá óyá, fohùn rere lé mi lọ́wọ́. Óyá o, fohùn rere lé mi lọ́wọ́. Ọwọ́ mi màrè o, bàbá, fohùn rere lé mi lọ́wọ́. Ayé mi màrè o, bàbá, fohùn rere lé mi. Iṣẹ́ mi màrè o, bàbá, fohùn rere lé mi. Nínú ọdún yìí, iṣẹ́ mi màrè o, bàbá, fohùn rere lé mi lọ́wọ́. Fohùn rere lé mi lọ́wọ́, bàbá, fohùn rere lé mi lọ́wọ́. Bí owó, bí mọ́tò, Olódùmarè, fohùn rere lé mi lọ́wọ́. Bí ìbùkún yanturu, óyá óyá, fohùn rere lé mi lọ́wọ́. Bí ìgbéga, óyá, dídára, óyá, fohùn rere lé mi lọ́wọ́. Bí àṣeyọrí, fohùn rere lọ́wọ́. Iṣẹ́ mi máa rè o, bàbá, fohùn rere lé mi lọ́wọ́. Ẹ porúkọ Jésù. Olúwa jọ̀ọ́ tẹ̀ mí lọ́wọ́. Ire ayọ̀ mi jọ̀ọ́ tẹ̀ mí lọ́wọ́. Ẹ porúkọ Jésù sẹ́, gbogbo èèyàn. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa jọ̀ọ́ tẹ̀ mí lọ́wọ́. Ire ayọ̀ mi, Olúwa jọ̀ọ́ tẹ̀ mí lọ́wọ́. Ire ayọ̀ mi, Olúwa jọ̀ọ́ tẹ̀ mí lọ́wọ́. Ire ayọ̀ àwọn ọmọ mi, Olúwa jọ̀ọ́ tẹ̀ mí lọ́wọ́. Ire ayọ̀ àwọn ọmọ rẹ, ó dẹ kó tẹ̀ wọ́n lọ́wọ́ o. Ẹ porúkọ Jésù. Ayé mi mà rí bàbá. Ẹ fohùn rere lé mi lọ́wọ́. Ẹ jọ̀ọ́ tẹ̀ mí lọ́wọ́. Ẹ jọ̀ọ́ tẹ̀ mí lọ́wọ́. Ire ayọ̀ mi, makari àmà santelebo lekantari àmà kó satariaba. Gbogbo èèyàn, ẹ porúkọ Jésù. Olúwa, ẹ jọ̀ọ́ tẹ̀ mí lọ́wọ́. Laparo sotori àmà kansatilia. Gbogbo èèyàn, gbàládùá. Ẹ sọ fún Jésù. Olúwa jọ̀ọ́ tẹ̀ mí lọ́wọ́. Ire ayé mi jọ̀ọ́ tẹ̀ mí lọ́wọ́. Ire ayé àwọn ọmọ mi jọ̀ọ́ tẹ̀ wọ́n lọ́wọ́. Ẹ já gbà á. Ẹ pé Jésù sẹ́. Olúwa jọ̀ọ́ tẹ̀ mí lọ́wọ́. Ire ayé mi, ẹ jọ̀ọ́ tẹ̀ mí lọ́wọ́. Ire ayé àwọn ọmọ mi, ẹ jọ̀ọ́ tẹ̀ wọ́n lọ́wọ́. Lórúkọ Jésù, ẹ jọ̀ọ́ tẹ̀ wọ́n lọ́wọ́. Ohun retí ayé mi ń fẹ́. Ohun retí ilé mi ń fẹ́. Ohun retí ayé ọmọ mi ń fẹ́. Gbogbo yẹn gbà á. Gbogbo yẹn gbà á. Làkàdóyàmá kúṣàtàyàbà. Gbogbo yẹn porúkọ Jésù. Ó yẹ jọ̀ọ́ tẹ̀ mí lọ́wọ́. Ire ayé mi jọ̀ọ́ tẹ̀ mí lọ́wọ́. Gbogbo yẹn sọ fún Ọlọ́run pé kó Olúwa jẹ́ kó tẹ̀ ọ́ lọ́wọ́ o. Gbogbo ohun tí ayé rẹ ń lé, gbogbo ohun tó ń fẹ́ kó o fẹ́ ṣe, gbogbo ohun tó ń béèrè fún àṣeyọrí fún, lórúkọ Jésù, ẹ jọ̀ọ́ tẹ̀ mí lọ́wọ́. Ẹ sọ fún Ọlọ́run, ẹ jọ̀ọ́ tẹ̀ mí lọ́wọ́. Ẹ gbà ládùúà. Olúwa jọ̀ọ́ tẹ̀ wọ́n lọ́wọ́. Ẹ fire lé wọn lọ́wọ́. Olúwa, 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 ẹ fire lé wọn lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ẹ fire lé wọn lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ẹ fire lé wọn lọ́wọ́. Orúkọ Jésù. Olúwa, ẹ fire lé wọn lọ́wọ́. Lórúkọ Jésù, ẹ fire lé wọn lọ́wọ́. Ẹ fi ayọ̀ fún wọn. Ẹ fire lé wọn lọ́wọ́. Ẹ fi ayọ̀ fún wọn. Lórúkọ Jésù, ẹ fi lé wọn lọ́wọ́. Makadayamako sotoliama. Matoriama sote kerebo satelebo. Matoriama kasotelebo. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ẹ fi oore lé wọn lọ́wọ́. Ohun rere lónìí, ẹ fi lé wọn lọ́wọ́. Ohun ayọ̀ lónìí, ẹ fi lé wọn lọ́wọ́. Ìbùkún lónìí, ẹ fi lé wọn lọ́wọ́. Àṣeyọrí lónìí, ẹ fi lé wọn lọ́wọ́. Ohun ògo lónìí, ẹ fi lé wọn lọ́wọ́. Ohun ẹwà lónìí, ẹ fi lé wọn lọ́wọ́. Lórúkọ Jésù, gbogbo ohun tẹ́ ẹ fẹ́, Olúwa kó fún yín. Gbogbo èèyàn yìí, lórúkọ Jésù, ohun tẹ́ ẹ ń béèrè ní orúkọ Jésù, Olúwa kó yanjú ẹ̀. Olúwa kó fohùn rere lé yín lọ́wọ́. Nínú ọdún yìí, ẹ gbárí ayé yín o.
Nínú oṣù yìí, ẹ gbárí ayé yín o. Lórúkọ Jésù, ní gbogbo ọ̀nà, ẹ gbárí ayé yín o. Ìwọ agbára ìdíwọ́ àti agbára ìdènà, ó yá, kúrò níwájú wọn lónìí. Ìwọ agbára ìdíwọ́ àti ìwọ agbára ìdènà, lórúkọ Jésù, gbogbo agbára tí ń di ìṣeré lọ́wọ́, gbogbo agbára tí ò fẹ́ kó tẹ̀ wọ́n lọ́wọ́, lórúkọ Jésù, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbà ládùúà, gbogbo ìṣe tí ń gbomijé lójú ẹ lónìí, k'Olúwa kó sọ di ayọ̀ fún ọ. Ẹ ṣàmì dáadáa. Ní orúkọ Jésù, mo dó nípa agbára rẹ̀. Eprado sakapala. Mo sọ fún ọ lọ́rùn ní orúkọ Jésù, nítorí ọ̀rọ̀ rẹ lónìí, gbogbo ohun tó ń gbomijé lójú rẹ, lórúkọ Jésù, kó di ẹ̀rín fún ọ. Mo ní kó di ẹ̀rín. Ọ̀run kó bẹ ayé yín wò, kó bẹ ayé yín wò fún ìyanu. Ní orúkọ agbára jíǹde, kó bẹ ayé wa wò, kó bẹ ayé wa fún ògo lórúkọ Jésù. Makali masida bakayabo. Lórúkọ Jésù, agbára jíǹde kó bẹ ayé wa wò, kó bẹ ayé wa wò fún ìyanu, kó tẹ̀ ọ́ lọ́wọ́. Gbogbo ohun gbogbo tá à ń fẹ́, kó tẹ̀ wá lọ́wọ́. Gbogbo ohun tẹ́ ń béèrè fún, kó tẹ̀ yín lọ́wọ́. Gbogbo ohun tẹ́ ń sọ níwájú Olúwa, k'Olúwa kó ṣe. Olúwa Ọlọ́run Ísírẹ́lì kó dáhùn. Olúwa Ọlọ́run Ísírẹ́lì kó dáhùn. Olúwa Ọlọ́run Ísírẹ́lì kó dáhùn, kó bọ́ gbogbo aṣọ ìyà dànù. Olúwa Ọlọ́run Ísírẹ́lì kó dáhùn, kó mú gbogbo aṣọ òṣì kúrò. Olúwa Ọlọ́run Ísírẹ́lì kó dáhùn. Àà, lórúkọ Jésù, kó rántí yín sí rere. Gbogbo ọwọ́ alágbá èèyàn nú ayé yín, lórúkọ Jésù, Olúwa sọ di asán. Gbogbo ọwọ́ alágbára èèyàn lórí ayé wa, Olúwa kó sọ di asán. Gbogbo ọwọ́ alágbára ènìyàn, lórúkọ Jésù, gbogbo ọwọ́ ìkà ènìyàn, gbogbo ọwọ́ ẹ̀jẹ̀ ènìyàn lórí ayé wa lónìí, Olúwa kó sọ di asán. Ọlọ́run kó daṣọ àṣírí bò yín o. Gbogbo èèyàn yìí, lórúkọ Jésù, Olúwa kó daṣọ àṣírí bò ayé yín lórúkọ Jésù. Ọlọ́run Ísírẹ́lì kó daṣọ àṣírí bò iṣẹ́ rẹ. Àà, ojú ò ní tì ọ́, ò ní ṣòwò ṣọ́ọ̀tì lórúkọ Jésù, ò ní ṣòwò ṣọ́ọ̀tì. Gbogbo tó ń jẹ ọ láyà lónìí, gbogbo tó ń bọ̀ ọ́ lẹ́rù, gbogbo agbákágbá tó ní pé kó o fò kó o nìṣó lè kàbláàdì àbàkàṣà, kò síbi tí ó gbé gbà, ọ̀run kó ṣẹ lógun. Ọ̀run kó bá ogun yẹn wí. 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 Kó Olúwa kó gba agbára lọ́wọ́ alágbára wọ, alágbára tí ọ̀tá fi ń lò tó fi dààmú ayé rẹ̀. Ẹni máa Ísírẹ́lì kó gba agbára lọ́wọ́ alágbára, agbára tí ọ̀tá ń lò láti yọ ọ́ lẹ́nu lórí ọmọ rẹ ni, lórí ìdáwọ́lé rẹ. Mo gbà ládùá, mo ní kí Olúwa kó gba agbára lọ́wọ́ alágbára lórúkọ Jésù, kó bọ́ aṣọ ìyà rẹ lónìí lórúkọ Jésù. Kí Ọlọ́run Ísírẹ́lì kó bọ́ aṣọ ìyà rẹ, gbogbo aṣọ ìyà nínú ayé rẹ lónìí, Ọlọ́run kó bọ́. Gbogbo aṣọ ẹkún lórí ayé rẹ lónìí, Ọlọ́run kó bọ́. Gbogbo aṣọ òṣè lórí ilé rẹ lónìí, Ọlọ́run kó bọ́. Májẹ̀mú ìṣubú, májẹ̀mú ìtìjú kò ní ṣe lórí ayé ẹ. Gbogbo àkọọ́lẹ̀ ibi, ọ̀run yí dànù. Ẹ ṣàmì. Gbogbo àkọọ́lẹ̀ ibi lórúkọ Jésù lórí ayé rẹ lónìí, ọ̀run yí dànù. Gbogbo tí ayé kọ nípa ayé ẹ, gbogbo tí ayé kọ nípa ayé ọmọ rẹ, lórúkọ Jésù, gbogbo tá a fi májẹ̀mú sí èyí tó lòdì, gbogbo tá a fi ẹ̀jẹ̀ pèlò rẹ̀ lórúkọ Jésù, èyí tó lòdì fún ògo Ọlọ́run ayé ẹ, ọ̀run yí dànù. Ọ̀run yí dànù. Ọ̀run yí dànù. Ọ̀run yí dànù. Ọ̀tá ò ní rí ọ lé báwò, ọ̀tá ò ní rí ọ mú, ìpinnu òkùnkùn ò ní ṣẹ lórí ẹ lórúkọ Jésù. Májẹ̀mú ikú, Olúwa yí dànù. Májẹ̀mú ikú, Olúwa yí dànù. Májẹ̀mú ikú, Olúwa yí dànù. Ó ní májẹ̀mú tá a bá ikú dá, ó ní ìwọ Ọlọ́run ti yí dànù lórúkọ Jésù. Olúwa yí dànù. O ò ní kúkú àìtọ́jọ́ lórúkọ Jésù. Ẹ̀mí rẹ lórúkọ ò ní sọnù. Ayi màkàlì màsáìdà oye, eléyìí tó kù kọ́dún ẹ parí, ẹ̀mí rẹ ò ní sọnù lórúkọ Jésù. Àwòrán rẹ, màkàlì màsáìdà, ayé ò ní gbé jáde fún ibi. Ó ṣàmì dáadáa. Mo gbà ládùúà ní àwòrán rẹ, ayé ò ní lẹ̀ jáde fún ibi o lórúkọ Jésù. O àwòrán rẹ, ayé ò ní lẹ̀ jáde fún ibi. Àwòrán ọmọ rẹ, ayé ò ní lẹ̀ jáde fún ibi. Ibi ò ní bá ọ, ibi ò ní bá ọ. Olúwa yí dànù. Olúwa yí dànù. Olúwa yí dànù.
Olúwa yí dànù. Ọ̀run gbè ọ́ níjà. Ọ̀run gbè ọ́ níjà. Ọ̀run gbè ọ́ níjà. Ogun ilé padà. Ọ̀run gbè ọ́ níjà. Ogun òde padà. Ọ̀run gbè ọ́ níjà. Ọfọ̀ òkùnkùn bàjẹ́ lórúkọ Jésù. Ọ̀run gbè ọ́ níjà ní orúkọ Jésù. Ayé rẹ lórúkọ Jésù ó dọ̀tun ní orúkọ Jésù. Ọ̀run gbè ọ́ níjà. Ìkólọ rẹ padà wá. Ọ̀run gbè ọ́ níjà. Aṣọ ìyà rẹ fàyà. Ọ̀run gbè ọ́ níjà. Olúwa rántí rẹ. Ọ̀run gbè ọ́ níjà lórúkọ Jésù. Ìdáwọ́lé rẹ yọrí sí rere ní orúkọ Jésù. Ò ní ṣòwò ṣọ́ọ̀tì mọ́. Àkàtàlì màkàpàtà. Gbogbo tó bá dáwọ́lé, ó ní yóò máa ṣe rere ni ní orúkọ Jésù. Ìdáwọ́lé rẹ ó yóò mú ẹwà jáde. Ìdáwọ́lé rẹ yóò mú ògo jáde. Ara kó tù ọ́, ṣàmì dáadáa. Lórúkọ Jésù, ara kó tù yín, ṣàmì dáadáa. Lórúkọ Jésù, ara kó tù ọ́ lórí ọmọ, lórí ọmọ, lórí ọmọ, lórí ayé rẹ. Gbogbo ogun tó bá kù díẹ̀ kó dára tó máa ń bàjẹ́. Yín kò rí ànánàbò ó sàtẹ́lẹ̀ à. Gbogbo agbára tó fẹ́ pé kó kù díẹ̀ tó ti ń rí pa ó máa ṣe, ó máa ṣe, tó gbẹ àdì long run, òṣìṣẹ́ à ń retí ṣáá ni. Gbogbo agbára tí máa ń bari jẹ́ máa yí ẹni lọ́wọ́ ní orúkọ, gbogbo agbára tí máa yíre dànù, gbogbo kù díẹ̀ kó díẹ̀, ó kù díẹ̀ kó fẹ́ bọ́ sí lórúkọ Jésù. Ọlọ́run ṣẹ́ ogun yẹn. Ọlọ́run ṣẹ́ ogun yẹn. Ọlọ́run ṣẹ́ ogun yẹn. O ò ní jìyà mọ́ o. Ò ní jìyà mọ́ o. Ò ní jìyà mọ́ o. Ò ní jìyà mọ́. Gbogbo ẹ̀mí kẹ́mi tí ayé bẹ̀ lọ́wọ́ ẹ̀ nítorí ayé ẹ̀, lórúkọ Jésù, ọ̀run yí dànù. Ọ̀run baṣẹ́ yẹn jẹ́ o. Gbogbo àgádágodo òkùnkùn, ọ̀run fọ́ dànù. Ọwọ́ rẹ tẹ̀, ọwọ́ rẹ tẹ̀, ilẹ̀kùn ayọ̀ rẹ ṣí. Ọwọ́ rẹ tẹ̀, ilẹ̀kùn ògo rẹ ṣí. Ọwọ́ rẹ tẹ̀, ó yá, wọnú rẹ lọ. Ẹ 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 wọnú rẹ. Gbogbo agbára barẹ́jẹ́ máa yí ẹni lára ní orúkọ Jésù. Gbogbo agbára èyí tí máa ń bare jẹ́ máa yí ẹni lára ní orúkọ, gbogbo àlákàlà èyí tí máa ń jíire gbé mọ́ ẹni, gbogbo ọwọ́ tí Sátánì máa ń gbà, gbogbo ọ̀nà tó máa ń gbà láti wá jà ọ́ lólè lójú àlá rẹ ni, lórúkọ Jésù, ní gbogbo ọ̀nà rẹ ni, gbogbo ọ̀nà tí Sátánì máa ń gbà yọjú sí ayé ẹ, lórúkọ Jésù, ọ̀run bá gbá ẹ jẹ́ o. Ọ̀run bá gbá ẹ jẹ́ o. Ọ̀run dí ọ̀nà mà. Ọ̀run dí ọ̀nà mà. Agbára jíǹde dí ọ̀nà mà. Orúkọ Jésù dí ọ̀nà mà. Ó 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 dí ọ̀nà mà. Gbogbo ń tá a rì sílẹ̀ nínú ilé lórúkọ Jésù, àìká parosata, gbogbo tí ayé gbé sílẹ̀ ní kò prada gabagaba lórúkọ nínú ìdílé, lórúkọ yóò tó wà nínú ẹbí èyí tán rì mọ́lẹ̀ lórúkọ Jésù, èyí tó ń ṣiṣẹ́ ìlòdì nínú ayé ẹ lónìí, ọ̀run bàjẹ́ o. Ọ̀run bàjẹ́. Gbogbo tí a rì mọ́lẹ̀ èyí tó ń ṣiṣẹ́ ìlòdì nínú ayé ọmọ rẹ lónìí, ọ̀run wú jáde. Ọ̀run wú jáde. Kò ní ṣẹ́ lórí tiẹ̀ mọ́. Ó bọ́ lọ́wọ́ ogun ìran yìí lórúkọ Jésù. Kò ní ṣẹ́ lórí ayé rẹ mọ́. Ó bọ́ lọ́wọ́ ogun ìran yìí lórúkọ Jésù. Kò ní ṣẹ́ lórí rẹ mọ́. Ó bọ́ lọ́wọ́ ogun ìran yìí. Ó bọ́ o. Olúwa mú ọ bọ́ o. Olúwa mú ọ bọ́ o. Gbogbo tó fojú rí èyí tó ń jà ológun àìkà pátá, gbogbo tó ṣẹlẹ̀ wájú ẹ lórúkọ Jésù, èyí tí ń bá ayé rẹ fínra, gbogbo tó fojú ara rẹ rí báyìí, àìlè bọ̀ kó lè sàtàlíà lórúkọ Jésù, èyí tí ń yọ ẹlẹ́nu, Olúwa gbà ọ́ lọ́wọ́ ogun náà. Olúwa gba ayé rẹ lónìí. Olúwa gba ọ̀nà rẹ. Ojú ò ní tì ọ́. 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 Àdúrà rẹ kó gbà. Àdúrà rẹ kó gbà. Ọwọ́ rẹ kó tẹ̀ ọ̀nà ntàtàrí kàpàkàpàtàkàpà lórúkọ Jésù. Ayé yín kó ní ẹ̀rí rere. Ayé yín kó ní ẹ̀rí rere, ẹ̀rí ògo, ẹ̀rí ayọ̀, ẹ̀rí ìbùkún lórúkọ Jésù. Ayé yín kó ní ẹ̀rí rere. Gbogbo èèyàn yìí, ayé yín kó ní ẹ̀rí rere. Gbogbo èèyàn yìí, ayé yín kó ní ẹ̀rí rere. Ọkàn yín kó balẹ̀. Ọkàn yín kó balẹ̀. Ọkàn yín kó balẹ̀ lórúkọ Jésù ni. Ọkàn yín kó balẹ̀. Ayọ̀ yín kó kún lórúkọ Jésù ni. Ọkàn yín kó balẹ̀. Gbogbo èèyàn yìí ó lórúkọ Jésù, gbogbo èèyàn àìlè mẹsáìdà, ọkàn yín kó balẹ̀. Ò ní sunkún. Ò ní sunkún. Ayé ò ní bọ́ ọwọ́ wò. Ọwọ́ rẹ kó tẹ̀ ó. Olùgbèjà ọ̀run kó gbè ọ́ níjà. Olùgbèjà ọ̀run kó gbè yín níjà. Olùgbèjà ọ̀run kó gbè ọ́ níjà. Olùgbèjà ọ̀run kó gbè yín níjà. Psalm 143 verse 1 say, "Hear my prayer, O Lord, and give ear to my supplication. In thy faithfulness answer me, and in thy righteousness." Lórúkọ, he said, "Deliver me, O Lord, from my enemies.
I flee unto thee to hide me. Mo sátọ̀ wá níbi kó gbà mí lórúkọ Jésù. Ọlọ́run tẹ́ ẹ sátọ̀ láàárọ̀ yìí kó gbà yín. Ọlọ́run tẹ́ ẹ sátọ̀ láàárọ̀ yìí kó gbà yín. Ọlọ́run tẹ́ ẹ sátọ̀ láàárọ̀ yìí kó gbà yín. Ọlọ́run tẹ́ ẹ képè láàárọ̀ yìí kó gbà yín. Àpáta ìdìgbòlù báyìí ṣáìdà ó rí mi kárí mi ṣáìdà mi kárí à. Ẹni tó bá kọlù yóò lọ lúlú ni. Ó màṣíra bá kórì mi ṣáìdà. Àpáta ìdìgbòlù ńlá lórúkọ Jésù. Ó yá, odi sátọ̀ kó gbà ọ́, ó kó gbà ọ́, ó kó gbà ọ́ lórúkọ Jésù, kó gbà ọ́ lórúkọ Jésù, kó gbà ọ́ lórúkọ Jésù, kó gbà ọ́ láàárọ̀ ìkólúwa, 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 kó gbà ọ́. Ayé rẹ kó pa ìtàn rere. Ó ti jìyà rí, ó sọmọ ọ̀dọ̀ rí. Mo bẹ́ẹ̀ nìkan wí o, mo bẹ́ẹ̀ nìkan wí o, mo bẹ́ẹ̀ nìkan wí o. Ó jìyà rí, ó sọmọ ọ̀dọ̀ rí. Lórúkọ Jésù, ìtàn ayé ẹ kó yí padà. Ó mẹ̀kárí mẹ́sáìdà àìlèmẹ̀kẹ́lẹ́mẹ̀sáìdà mẹ́sáìdà kàwọ́. Lórúkọ Jésù, Ọlọ́run kó ṣàánú fún ọ, Ọlọ́run kó ṣàánú fún ọ, Ọlọ́run kó ṣàánú fún ọ. Olúwa kó gbórí rẹ sókè. Ojú òní tì ọ́, ojú òní tì ọ́. Gbogbo agbára dá yé ẹni padà sẹ́yìn. Ayi màkàlì mẹ́sáìdà. Gbogbo agbára dá yé ẹni padà sẹ́yìn, gbogbo ogun èrò ẹ̀yìn, lórúkọ Jésù, ó ṣẹ́nu ayé ẹ lónìí, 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 ó ṣẹ́nu ayé ẹ lónìí. Ó bọ́ àǹtáyé mọ̀kó bàtà, ó bọ́ lọ́wọ́ ọ̀tá. Ayé ò ní rí ọmú mọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Gbogbo ìyẹn, bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó tó bẹ́ẹ̀ láti gba ayé ẹni, kó gbà ọ́. Ó ní, "Deliver me, O Lord, for my enemies, from my enemies." Ní níbo lọ̀tá ti wá? Bẹ́ẹ̀ ní níbo lógún ti wá? Nípa ìlara ẹ. Olúwa gbà mí. I flee unto thee to hide me. Mo sátọ̀ wá láti pa mí mọ́ ni, láti dáàbò bò mí. Mo sátọ̀ wá kójú má bàa tì mí ní bàbá o. Mo sátọ̀ wá káyé má bàa béèrè pé Ọlọ́run mi dà ní. Olúwa, mo sátọ̀ wá kó já sọpẹ́ fún mi ní. Gbogbo èèyàn, gbàdúrà, béèrè ohun tó ẹ fẹ́. Olúwa, mo sátọ̀ wá kémi náà lè gbé ohun ńlá ṣe láyé. Kí ẹ ò kí wọn náà kó lè kó má máa gbọ́ pé ẹni báyìí ṣe báyìí náà ni eléyìí báyìí ó bọ́ sí pé kí wọn náà kí ọwọ́ rẹ yìí kó gbé ohun ńlá ṣe, kí àwọn ọmọ rẹ kó bẹ̀rẹ̀ ṣiṣẹ́, kí ọkàn rẹ kó balẹ̀ láyé, kó kó nípa ìtira ẹ struggle ẹ ò ayé ẹ kó mọ́ struggle mọ́ ẹ, kó débẹ̀, kó dé ibi ìsinmi rẹ, kémi náà dé ibi ìsinmi mi láyé. Olúwa, mo sátọ̀ wá kémi náà dé ibi ìsinmi mi. Ẹnìkan gbà ládùúà ó pàṣáìrì mọ́kárí kí àkókò ìtura kó dé, kí òjò òbùkún kó rọ̀ sórí ayé rẹ ni. Olúwa, mo sátọ̀ wá kójú má bàa tì mí, káyé má bàa béèrè pé Ọlọ́run mi dà níbi àdúrà, káyé má bàa yọ ayé mi pé òṣèbó tán. Gbogbo ẹ pé ń lọ ṣọ́ọ̀ṣì, bó ṣe sọ pé ń lọ ṣọ́ọ̀ṣì tó ń gbàdúrà, bó sọ pé ń sọ pé Jésù ni wọ́n fẹ́ ṣe, kí ló tó wá ṣe fún ẹ báyìí nísìn? Káyé má bàa yọ mí, Olódùmarè. Ó yẹ, ó yẹ, káyé má bàa béèrè pé ìwọ dà. Olúwa, dìde nú agbára. Ẹ dá àwọn èèyàn yìí lówó, ẹ dáṣọ ró wọn, ẹ dáṣọ ìró wọn, ẹ dáṣọ ẹ̀yẹ ló wọn. Gbogbo ipá òkú kó di asán. Olúwa kó fà ọ́ lọ́wọ́ sókè. Gbogbo tó ti fẹ́ bọ́, Olúwa kó mú ọ bọ́ lónìí. Gbogbo tó ti ń ké pèpè, ẹ gbà mí, lórúkọ Jésù, ọ̀run kó yọ ọ́ jáde ńbẹ̀. Àà, lórúkọ gbogbo tó ti ń nawọ́ jáde pé ẹ fà mí lọ́wọ́, ẹ fà mí jáde ńbì, ọ̀run kó fà ọ́ jáde ńbẹ̀ o. Lórúkọ Jésù, kó jáde, ò ní rí bẹ̀, ò ní kú bẹ̀ lórúkọ Jésù. O gbogbo tó ti ń nawọ́ sókè pé kọ́lọ́run kó fà ọ́ jáde, Olúwa kó fà ọ́ jáde, Olúwa kó fà ọ́ jáde, kó jáde ní ipò tó wà yẹn o. Kí ayé rẹ kó kún fún ayọ̀, kí ẹnu rẹ kó kún fún ẹ̀rín, kójú rẹ má ṣe rí bí o ní orúkọ Jésù. Ibi rẹ kọ́lọ́run kó darí rẹ lọ lórúkọ Jésù. Gbogbo tó ń bẹnu ìdílé tí ń ja ayé ẹni, ọ̀run tẹrí ẹ̀ bá lónìí. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Ọ̀nà àbáyọ là fún ọ, ọ̀nà àbáyọ là fún ayé ẹ. Lọ ṣe rere. Bẹ́ẹ̀ ni ó sì rí nínú oṣù yìí lórúkọ Ọlọ́run kó dẹ lóhùn. Nínú ọdún yìí, kọ́lọ́run kó rántí yín sí rere. Bẹ́ẹ̀ ni ó sì rí. Lọ́run kó yọmi ẹ símọ́, agbára jíǹde kó yọmi ẹ símọ́, agbára Ọlọ́run kó wọnú omi ẹ lọ lórúkọ Jésù. Ìrìn àjò ẹ nínú ọ̀sẹ̀ yìí, k'Olúwa kó bógun rẹ jáde, k'Olúwa kó bógun rẹ wọlé.
Lórúkọ Jésù, Olúwa kó ṣáájú rẹ bóbi tó lọ ní orúkọ lọ pèsè àyè sílẹ̀ àtàwọn ọmọtọmọ, tilétilé o. Àwọn ọmọ rẹ wọ́n ní ṣìrìn ní orúkọ, wọ́n ní ṣílẹ̀ tẹ̀. Gbogbo ọmọ gbogbo, ààbò dájú lórí ayé wọn. Bọ́n ṣe fẹ́ padà sẹ́nu ẹ̀kọ́, Jésù yóò bá wọn lọ, wọ́n ó ṣàṣeyọrí mbẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Orí ọ̀fẹ́ Ọlọ́run kó bọ́ gbé o. Orí ọ̀fẹ́ Ọlọ́run kó tù ọ́ lára. Bẹ́ẹ̀ ni ó sì rí. Òjò àánú kó rọ̀ sórí ayé yín o. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Just put in mind that the prayer continue in the morning. God bless you. See you. God bless you. Bye bye.